Mọ̀lánà Sheikh Adamu Yahya, Wazirul Marka, àdúrà tí wọ́n dídí ní Sheikh Adamu Yahya, Mudir Daril Hijra, ọmọ Sheikh Adamu ni wọ́n yẹ sọ ọmọ kéwú. Ọgbọ́ torí bẹ́ẹ̀ nínú ọmọ kéwú, ọmọ kéwú lásán lòun, àwọn kan bẹ ọmọ ni wọ́n. Òun lọ fa Adamu tẹ̀ ń bá ń bí ó kọ́. Baba Alágége ló jẹ́ àmà àwọ̀ ọmọ baba ló jẹ́ àmà wípé Adamu kọ́ ni orúkọ rẹ̀ gan. Yahya, Abdulrahman Yahya, Abdulrahman Yahya lórúkọ Sheikh Adamu Yahya. So báwo ni ó ti wá di wípé Abdulrahman wá jáde kú ń bẹ, Adamu wá á wá já sí pé Adamu tó wọlé tọ́ ni àwọn náà ń ṣiṣẹ́ ní Kánò, ní Kánò ń bẹ ni bí Sheikh Adamu ni. Bí baba Mudiru ti wà nílẹ̀ Yorùbá yẹn yìí, táwọn gbé àsíá sí Adamu lọ́wọ́ tí wọn ò jówó ní Sheikh Adamu Yahya gbé àsíá sí Adamu lọ́wọ́ nílẹ̀ Haúsá tí wọn ò jówó, ọjà àwọn ọmọ Haúsá ó tún mọ̀ wípé Adamu tà lóòkù. Ẹ̀yin ẹ wo kíní yẹn, ẹ wo àsíá ẹ ọ balance, àsíá kan nílẹ̀ Haúsá, àsíá kan nílẹ̀ Yorùbá. Ẹni ó gbé àsíá tilẹ̀ Yorùbá lọ́wọ́, ọmọ Sheikh Adamu. Ẹni ó gbé tilẹ̀ Haúsá lọ́wọ́, ọmọ Sheikh Adamu. Tẹ́ bá wo kìtàbà Sheikh Adamu Yahya, ẹ rò pé Sheikh Adamu lọ́kàn kan lẹ̀ ká kìtàbà ti lè lórí. Àwọn tàbíra tún wọn, ìbára tí wọ́n ma Sheikh Adamu Yahya ó fọ́kọ́sí Sheikh Adamu púpọ̀, wọ́n rí Sheikh Adamu tán púpọ̀, wọ́n jọ wọ́n lájọ tán púpọ̀ nípa kíkọ̀ nǹkan lẹ̀. Àtà tí wọ́n fi fáwọn náà ní wìzámù nílẹ̀ Lárúbáwá, bí wọ́n ti fún Sheikh Adamu náà lánàá, wọ́n fún Sheikh Adamu wìzámù lánàá ní Azhari nílẹ̀ Lárúbáwá, wọ́n tún fún Sheikh Adamu Yahya náà wìzámù nílẹ̀ Lárúbáwá bẹ́ẹ̀ náà ní Mazar. Ẹni bá lóun ọmọ Sheikh Adamu tàná, ọba ti mọ Adamu Yahya, yọ máa pé ọ ti mọ Sheikh Adamu tó ìjà pé nílẹ̀ Haúsá lẹ́gbẹ̀ẹ́ gbogbo nǹkan ni Sheikh Adamu náà lọ́kọ́ wọn. Tí Sheikh ọkọ̀ nǹkan kalẹ̀ tí mo lánàá Sheikh Adamu rí wọn lọ́ máa tọkọ ilé yìí, jámíà wo ló ti jáde nílẹ̀ Lárúbáwá ló ti jáde, jámíà wo ni wọ́n ní à ọ̀kẹ́ ń bì kankan ìyá yìí náà ló ti ké Sheikh Adamu ní à ṣé kéwèé mi Adamu náà ló ké tí mi ń sè. Sheikh Adamu Yahya wọ́n lè burú lójú àwọn èèyàn, àmọ́ lódodo èèyàn ni.
Bẹ́ẹ̀ni, wọ́n sì kún ńlá.
Ẹ kí ló pé ekú ńlá láti lérí òdodo, ọ̀fẹ́ mi rẹ̀ lẹ̀ ni ọ̀kọ́ kúnjọ́ tí ọba dọ̀rọ̀ òdodo. Irú ẹ̀ lè tí wọ́n tún sọ lónìí. Náà lẹ́rù etí bà wọ́n. Bẹ́ẹ̀ ni ájúlẹ̀ máa ń sọ bẹ́ẹ̀. Wọ́n gbà táwọn ti wà ń lé kéwú lẹ́rù àwọn ti mọ̀ pé eléyìí láyà. Wọ́n ní tí Sheikh Adam bá wọ kíláàsì, tó bá wọ kíláàsì wọn, tí wọ́n wí pé wọ́n fẹ́ kọ́ dárúsọ àm fún gbogbo àwọn ọmọ ilé kéwú, gbogbo nkálukú ẹ̀rú ọmọ bà wọn àti dìde lójú Sheikh Adam. Ta ló ń tọ̀hún kí lọ́pọ̀ ọmọ tó dìde? Wọ́n ní Sheikh Adam Yahya nìkan ní ó dìde, òun ní ọ̀wà kankan yóò sì ká tí bàbá òní sọ wípé òòrè lè yíká. Wọ́n nígbà àwọn làwọn ti mọ̀ wọn pé eléyìí àmì kan ní abàmì ní Sheikh Adam Yahya. Ó wá dàgbà sí wọn lábẹ́, ó wá fi gbogbo ẹ̀mí rẹ̀ lẹ̀ fún Sheikh Adamu. Kìí sì ṣe mùjámálà. Sheikh Adamu Yahya ṣe báyìí. Sheikh Adamu Yahya ò ní sọ̀rọ̀ míì lẹ́yìn láyé. Ọ̀gbọ́ lẹ́yìn mùdírù, Sheikh Adamu Yahya ò ní sọ̀rọ̀ míì lẹ́yìn láyé. Ntọ́ bá ti sọ lójú wọn náà ni ó sọ lẹ́yìn. Ọ̀rọ̀ ta Adamu Yahya, Sheikh Adamu Yahya, ọ̀rọ̀ ta wọn ò ní yàtọ̀ sọ̀rọ̀ nulẹ̀ wọn. Òní yẹn mùdírù ń ta kó bu wọn nulẹ̀, òní iṣẹ́ Adamu ń ta kó bu wọn nulẹ̀. Èyí tí ń sọ nípa wọn ní dáadáa nulẹ̀ jù yìí tí ń sọ ń ta lọ. Ó wá dúró lérí pé gbogbo ntí ọba lóhun ó fẹ́ ní ṣiṣẹ́ babalágége tòní, òun wà níwájú mẹ́ tó ń tọ́ wọn bọ̀ wá. Ọlọ́run kọ́ wọlé abẹ́ Sheikh Adamu Yahya náà, Ọlọ́run má já wọn náà mọ̀ nira. Ọlọ́run ọba wọn ọ̀rá já kí Ọlọ́run ọpa ìmọ̀ rẹ mọ́ wọn la, kò sì ní parẹ́, ń pọ̀ sí ni, ń pọ̀ sí ni. Torí báwọn náà ti ń ṣe bí wọ́n ti kọ tíra wọn, bí wọ́n ti ṣe gbogbo ẹ̀, kò yá wọn náà. Ọlọ́run ní innal hukmu illa lillah. Kò sì ní kọ tíra kẹ́ má gbọ́n tí mẹ́mẹ́ yìí. Àbá mi ọkọ tíra kò ní gbọ́n tí mẹ́mẹ́ yìí. So Sheikh Adamu Yahya, Ọlọ́run ní ọ̀pọ̀, Ọlọ́run ní wọn kún. Bọ́n ti wá kún tó nínú àwọn wá dá orí padà síbi táwọn ti mú òun ni wọ́n fi gbéra pẹ̀lú gbogbo àwọn ikọ̀ wọn, wáfúdù wọn láti Kánò wá sí Èkó láti bíi 25 years àbí jù bẹ́ẹ̀ lọ, tí wọn ò sì dákẹ́ rẹ̀ títí dòní. Ọlọ́mọsá wọlé Alukur'an kọ́ wọlé àbá Sheikh Yahya lókè Agodi tí ń bẹ nínú kọ́ wọn, wọlé àbá Sheikh Adamu tí ń bẹ nínú kọ́ wọn. Tí àkèsí Sheikh Yahya lókè Agodi, ẹ tún bá lára Sheikh Adamu Yahya. Ìmọ̀ ti Sheikh Adamu, ẹ bá lára Sheikh Adamu Yahya. Méjì wọn kó méjì pọ̀ ni, ó kó ìmọ̀ Sheikh Adamu, ó kó akin ti Alhaji Yahya náà.
Sheikh Adamu náà sì ní alákin làwọn náà.
Tí Adamu náà sì ní akin làwọn náà, àgbà akin pẹ̀lú. Ọlọmọsá wọlé ànábì kó jáde Sheikh Adamu Yahya pé o ẹja sí náà àtẹ̀yìn àti wọn náà. Bisimilahi rahman rahim, náà àtẹ̀yìn kal-kawthar,